Ìdájọ́ ojú-ẹsẹ̀ níbi tọmọkùnrin yìí ti ń ba pátákó ìpolongo ìbò jẹ́ ló ti gan mọ́nà, ló bá kú pátápátá. Àfi bíi ìgbà tí ẹ̀san dé lọ̀rọ̀ ọmọkùnrin kan tí a kò tí ì mọ orúkọ rẹ̀ títí di àsìkò yìí rí, nítorí níbi tó ti ń ba pátákó ìpolongo ìbò jẹ́ ní àdúgbò Challenge nílùú Ìbàdàn níná ti gbé e lójijì. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló sì jẹ́pẹ̀ Ọlọ́run. Ọjọ́ Etí Friday ọ̀sẹ̀ tó kọjá níṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, iná tó gbé ọmọkùnrin yìí ló jẹ́ kó kú ikú àìròtì. Tẹ́ ò bá gbàgbé, ìwé ìròyìn Gbélégbọ́ ti mú ìròyìn wá fún yín rí nípa bí àwọn afurasí jàǹdùkú kan ṣe ń ba àwọn pátákó ìpolongo ìbò àwọn ẹgbẹ́ òṣèlú alátakò jẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Akọ̀ròyìn wa gbọ́ pé pátákó ìpolongo ìbò olùdíje fún ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ Accord, Olóyè Adébáyọ̀ Adélábù, tọ́pọ̀ èèyàn ń pè ní Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì, lọkùnrin náà ń bàjẹ́ lọ́wọ́ tí iná fi gbé e lójijì. Àwọn tíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn ní ọwọ́ ọkùnrin afurasí ọ̀daràn yìí ṣèèṣì tẹ wáyà ẹ̀lẹ́tíríìkì tó wà lẹ́gbẹ̀ẹ́ pátákó. Adarí ìròyìn fún ikọ̀ ìpolongo ìbò Adélábù, Bọ́làjì Túnde, fìdí ìròyìn yìí múlẹ̀. Ó ní Adélábù bá ìdílé ọkùnrin náà kẹ́dùn, ó sì gbàdúrà fún un pé Ọlọ́run yóò forí jìn ín.